Imam Ibn Qayyim ló sọ báyìí náà ni nígbà míì ìmá ń dá kọjẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀ tó ṣe pé ìwọ ò ní rí ẹnìkankan quote nínú àwọn àfẹ́sìn tó mọ̀ wá bí ọ pé ta ló sọ tó ń sọ yìí, ta ló sọ ẹni tó sọ ìròrí rẹ̀ yìí, dákọ̀ àfà tí ń gbérú ẹ̀ wá. Tó bá ti rí yẹn gbé wá, tó bá ti rí ẹnìkan kan sọ, ajẹ́ pé ó fẹ́ fi nǹkan míì lọ́lẹ̀ sínú ẹ̀sìn yìí nù. Ẹ̀ ń bà wọ́n nú jẹ́, ẹ̀ ń ṣe kí n tiẹ̀. So òun ni pé òfin Ọlọ́run ọba, ẹ̀sìn Ọlọ́run náà lè yẹn máa ń ṣàlàyé fáwọn èèyàn kí wọ́n gbọ́yé. Àkọ́kọ́ tó ń jẹ́ ojúṣe wa ní eléyìí. Al-Imam ibn Muhammad ibn Abdul Wahhab wọ́n tún ní waftarada Allahu ala jami' al-ibad al-kufru bit-taghut wal-imanu billah. Wọ́n ní ọ̀ranyàn ni Ọlọ́run bá ṣe lọ́ranyàn ala jami' al-ibad, fún gbogbo ẹrú Ọlọ́run, al-kufru bit-taghut, ká tako tí ń jẹ́ taghut, ká má tẹ̀lé, ká má tẹ̀lé taghut ìní ti túmọ̀ rẹ̀. So ń kálukú wa ní a lè pè ní òsà. Ṣẹ̀pẹ́tọ́ bá ní kí ní jẹ́ òsà, ìtumọ̀ tí ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀ lọ́dọ̀ Yorùbá pé òsà ni. Kọ́dà ìlúmí lè jẹ́ èèyàn rí tó sì ní òsà ní bẹ́ẹ̀ sí rí ohun, torí pé kí ni àbíkọ́ ní ó ti di òsà nínú olóṣèlú. Wọ́n ní òsà ní nínú àwọn tí ń gbá bọ́ọ̀lù, òsà nínú àwọn oní tíátà, òsà ní nínú àwọn aláwàdà. So wọ́n máa ń sọ bẹ́ẹ̀ bí káàbí ẹlòmí kan tó pèèyàn ní pé wọ́n lè ní ara mọ̀ndà ní gbogbo àwọn oríṣiríṣi àwọn túnmọ̀ báwọn. So tọ̀gùt, in tí wọ́n ń jẹ́ tọ̀gùt wọn lọ ní ẹ gbọ́dọ̀ ẹ tako, ẹ tako. So wal imanu billah, ọ̀ràn èèyàn ní káwá nígbàgbọ́ sọ́lọ́run. Imam Ibn Qayyim àwọn náà wá ṣàlàyé tí ń jẹ́ tọ̀gùt. Wọ́n ní qala Ibn Qayyim rahimahullah, Sheikh Islam Muhammad ibn Abdul Wahhab, wọ́n ní satan káwàjọ pò tí ẹ̀ tó wá rí àwọn èèyàn tí wọ́n ń takò ọ́ lérí tó ń ṣe yẹn, ó tó wá rí àwọn àfáàtà tó ń takò ọ́ lérí nǹkan tó ń ṣe yẹn, tó bá ti rí jáwọ́, jáwọ́. Lágbájá oníbídíà yẹn, ẹni tí ò bá gbà kó oníbídíà ni ó ń bídíà lòun náà, mú àfẹ́ ẹyọ kan wá, ẹyọ kan tó sọ bẹ́ẹ̀. Kódà ẹni tó bá dá ẹni yẹn gangan sọbi tó bá ti sọ ọdún tó sọ wọn, ipẹ́ ẹni tó bá ti wá gbà pé ń bídíà lẹ́ni yẹn o, ń bídíà lòun náà, mú ẹnìkan wá. Àwa rí àwọn èèyàn rẹ̀ kẹtẹ́ láwọn afásún náà tí wọ́n ní sí lágbájá, àà, ẹni tí ó bá pẹ̀lú bídíà yẹn kí wá ní problem, kí ni wàhálà tẹ́wàá máa ka àwọn àfáà yẹn lóríṣiríṣi, kírú ẹni yẹn ó kíyèsí ìlànà tí ń tọ̀ yẹn, ó kíyèsí. Àkásọ̀tàn táwọn afá bá ti pa kíyèsí rẹ̀ pé ìlànà yìí, ìlànà yìí, ìlànà tí ó dá wàhálà lẹ̀ ni o, ìlànà tí ó dá nǹkan rú ni o, kí ó ti já ó kó ń bẹ̀, kí ó padà kó nídìí rẹ̀. So ibi tí mo ti lọ ni pé Sheikh Muhammad Abdul Wahhab wọ́n ń kó tí Imam Ibn Qayyim nínú tírà wọ́n ní.